Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala.
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó,
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala.
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó,
Ọpẹ́ pàtàkì lọ́dọ̀ Olódùmarè, ẹni tó fún wa ní àǹfààní láti dágbére fún yín ní ọjọ́ Ajé, tó tún fún wa ní àǹfààní láti tún wá lónìí tí í ṣe ọjọ́rú lórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, èyí tí ó ń dé sí etí ìgbọ́yìn àti ojú ìwòran yín ní láti ìkànnì Kaftan Television Yorùbá ní olú ìlú wa ní Àbújá. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó ló bá dé, èmi Rachel Roberts, Ìyálóde of London, ẹni tó lúwa wò ṣùṣù tó bùkún fún. Èmi náà ni mò ń kí yín káàbọ̀ sí orí ètò. Èmi àti àwọn baby girls náà la wà lórí ètò lónìí, àwọn náà wọ́n máa kí ẹ̀yin ará lé.
Ẹ kú lé báyìí láàkàrà lé ẹ̀rìn wá làákérò ọ̀nà tó bá di tó jọ́ méjì tá a ti ríra wa, ẹ̀kọ́ àti báyìí làákérò ẹni. Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí fún ti òní ọjọ́rú ọ̀sẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ọjọ́ Ajé la lọ tá a dágbére fún yín pé tó bá dòní o, a ó tún péjú pésẹ̀ sórí ètò yìí. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, àwa àrùn mẹ́ta tí ò gbọ́dọ̀ dọ̀bẹ̀ nù. Adégbìtẹ́ Adépéjú lórúkọ mi, Adúmáradán pírẹsẹ́ńtà, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Èmi náà sì ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí, níbi tá a ti máa ń jíròrò lórí ọ̀rọ̀ àwa obìnrin, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ní àwùjọ àwa obìnrin, ní ìgbésí ayé àwa obìnrin. Tó bá sì tó àkókò, ẹ̀yin aráalé náà ní àǹfààní láti pè wọlé láti bá wa dá sí ètò. Ẹ mọ̀ pé àwa méjì nìkan kọ́ la wà ń bí, ẹnì kẹta wa náà wà níkàlẹ̀. Ẹ jẹ́ kán kí yín.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin ni Mí. Ṣé dáadáa náà lè wà? Ṣàlàáfíà òun náà la bá yín. Gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ mi ti ṣe sọ, adágbére fún yín ní ọjọ́ Ajé pé a ó tún máa pàdé ní ọjọ́rú. Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dá ẹ̀mí wa sí. A wà láyé, a wà láàyè, a wà láàyè ara wa. Ṣé dáadáa náà lẹ wà? Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, níbi tá a ti ń dín, tá a ti ń yan, tá a ti ń ṣe oríṣiríṣi, tá a ti ń sọ gbogbo nǹkan tó ń bẹ́ẹ̀ ni o. Tó bá jiná tán, ẹ mọ̀ pé gbogbo yín náà àtàrà alẹ́, gbogbo yín náà lè máa láǹfààní láti dá sí i, láti bùjẹ́ ń bẹ̀. Ẹ wo, èní náà kò yí padà. Ẹ kí n tó rojọ́ gbàgbé, Olúwa fún mi láyọ̀ ọmọ ọ̀ṣọ́ òun náà lórúkọ tèmi. Ẹ àwọn kan ní àwọn adúmáadán pírẹsẹ̀ntà, bóyá àwọn lọ́ní, bóyá wà ní. Bẹ́ẹ̀ ni, àwọn kan ń gbéraga sí gbogbo Àwọn kan láwọn adúmáadán.
Ó ga.
Èmi gan dúdú bíi kóró oṣù àti débẹ̀ lórí
dúdú báyìí.
Ẹ̀yin náà fẹ́ dúdú báyìí.
Dúdú báyìí.
Àwọn aráalé gan rí ẹ pupa bíi táyà mọ́tò.
Àwọn aráalé rí Bóyá tẹ bá
Ti láǹfààní láti pè wá wọlé, kẹ bá máa sọ ta ló dúdú jù, ta gan ló ní adúmáadán pírẹsẹ̀ntà. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká là lórí ètò lónìí. Àmọ́ kó tó di pé a ó sọ gbogbo
Adúmọ̀ apọ́n apọ́nbẹ́pọ̀ rẹ̀.
Àwọn kan náà adúmọ̀ apọ́n làwọn. Ẹ wo, tẹ bá ti pè, ẹ bá wa là á pé àwọn kan ló dún tó ń dán, àwọn kan wọn náà má jẹ́ adúkáṣì o.
Àmì o.
Ẹ wo, ẹja dókè lọ. Nígbà tí a bá padà dé, níta gbé wá lónìí, mo pè ní ìròyìn tó gbòde kan la máa ń gbé wá fún yín ní gbogbo ọjọ́rú. Ìròyìn náà ṣe kí ni, ó ti wà nínú kúlà. Ṣẹgbọ́n, ó wà níbẹ̀, ó ń gbóná Fẹlifẹli.
Ó ń gbóná fẹlifẹli.
A máa máa ṣí aṣọ lójú eégún nígbà tí a bá padà dé láti ìsàlẹ̀ lọ́hùn. Ẹja dókè lọ́hùn, à ń padà bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ kú kalẹ̀ gbogbo ojú tó ń wò wá nílé lóko lájò àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé. Ètò Obìnrin ni Mí náà ló ṣì ń lọ lórí afẹ́fẹ́ báyìí. Ẹ mọ̀ pé tòyí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ obìnrin la máa ń sọ. Àmọ́ ní gbogbo ọjọ́ báyìí, ó máa ń kan ọkùnrin, ó máa ń kan obìnrin, ó máa ń kan ọmọdé, ó máa ń kan àgbà. Àwọn òbí wa gan-an ó máa ń kàn wọ́n. Ẹ lórí ètò ní ọjọ́ gbogbo ọjọ́rú báyìí, kíní la máa ń sọ? Ìròyìn tó gbòde kan. Kí gan ló ń ṣẹlẹ̀ ládùúgbò yẹn? Ẹ̀yin lè má lè sọ fún, àmọ́ àwa ti bá yín àti lọ́nú ẹ̀mí.
A ti ṣèwádìí.
Ti wú jáde.
Àti lọ́nú ẹ̀mí, àti gbé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn, àti gbé wá fún yín.
Èmi kan lè yí lágbára.
Ó kà ní láyà.
Ó jẹ́ káyà mi ṣe kìkì.
Èmi gbọ́.
Ṣé mo pé ń gbà míì, ṣe rí àwọn obìnrin gbà míì, àmọ́ kì í ṣe ẹjọ́ wa ń gbà mí, ó máa ń ní, ṣe mọ̀ pé ó máa ẹ̀ka bẹ̀rẹ̀ báyìí, ó máa ń ní tá a bá wà ní bóyá bí ọmọ ọdún 11 títí dé 18, ó máa ń ní bó ṣe nǹkan tó máa ń wù wá ń gbà yẹn. Tá a bá ti wà ní bí ọmọ 20 ọdún lé 25 tó bá wà.
25.
25.
Bẹ́yẹn tá a bá ti ń súnmọ́ 30, tá a ti ń dàgbà, táwọn èèyàn ti ń pè wá ní àǹtí, lady, nǹkan nǹkan, ẹ mọ̀ pé gbogbo nǹkan tó máa ń wù wá náà ó máa ń yàtọ̀.
25. 25.
Ẹ mọ̀ tó bá jẹ́wọ́ kan tó ti tá a bá ní ká sọ̀rọ̀ ọ̀fẹ́, mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ náà nìyẹn, pé bí ọ̀rọ̀ ọ̀fẹ́ náà là ń lọ.
Ẹ̀ ń jẹ́wọ́ bọ̀, ẹ̀ ń jẹ́wọ́ bọ̀.
Ẹ mọ̀ pé nǹkan tó máa ń ó máa ń ní ọmọ kíláàsì ẹ̀ kan tẹ́jọ́ ń wojú ara nígbà tẹ́ wà nílé ẹ̀kọ́ girama, ìgbà tẹ́ dẹ̀ wọ́ sí ilé ẹ̀kọ́ gíga, ó tún ṣe bẹ́ẹ̀ dá ẹ fi magí díẹ̀ sí ẹ fi lọ ilé yóò ṣe mọ́ ìjà bọ́ sí.
Ẹjọ́ wà mí.
Tá bá tún wá lọ fágùnbánirọ̀ náà, ó tún lè yí padà. Tá bá tún wá bẹ̀rẹ̀ iṣẹ́, ṣe mọ̀ pé níṣẹ́ ló ṣe ló lọ ní pele ní pele.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn, àpèjúwe tí mo ṣe yẹn, òun ni ọ̀rọ̀ tá a fẹ́ sọ lé ìtàn tèmi gbé wá lórí ló dá lé lórí. Ọmọbìnrin kan wà, ọkùnrin tiẹ̀ ló wá ń rojọ́ yìí o. Ó ní kó gbà òun tó bá wọn sọ pé àwọn ọkùnrin ò dáa, àmọ́ mo fẹ́ ká rò ó dáadáa, ká fojú ṣùnùkùn Ṣe get tí ẹ mọ bí tí mo ti
Ká fi wò ó.
Èmi kọ́ lè yí lágbára.
Ó lọ, ó ṣẹlẹ̀ jọ ó ṣẹlẹ̀ báyìí pé ṣe rí ọmọbìnrin yẹn, ó fẹ́ lọ medical school.
jẹ́ dára
Àwọn òbí ẹ̀, ó ní ẹni tó ń fẹ́, wọn ò dẹ̀ fi bẹ́ẹ̀ lówó tààrà. Ẹ̀ ni àwọn òbí ẹ̀ wá ní, "Ah, bọ̀dá tó wà yìí, ṣọ́ máa sanwó medical school ẹ̀, bóyá kò lọ." Bọ̀dá yẹn mọ̀, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí ọmọbìnrin yẹn. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe tó bá sanwó medical school. Lọ́mọ bá kàwé tán, pé tó bá ṣe tán, àwọn pé àwọn ti fi fún ẹ, àwọn mọ̀ pé ìwọ lọkọ.
Ìwọ lọkọ.
Pé kò sí wàhálà, ó ti níyàwó. Pàtó ọmọdé ṣe tán medical school, bá ní bọ̀dá yẹn òun mọ́.
Pé ọpọ́n ti sún, ìlú ti change.
Mi ò Kì í wọ́n ń sọ bẹ́ẹ̀, wọ́n ń sọ pé Ìlú change, kì í ṣe bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Fún mi fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ.
Bẹ́ẹ̀ ni o.
Kò fẹ́ sojú abẹ́ níkò.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ti ìwọ náà ló ṣàlàyé níbẹ̀rẹ̀ ìtàn yẹn pé kinní kan o, téèyàn bá ní secondary school, wàá ṣe kinní kan, wàá lọ sókè díẹ̀ o.
Level ti change, wọ́n ti upgrade. Àbí? Díẹ̀.
Wàá lọ sókè nìyẹn. So ọpọ́n ti sún.
Ìlú dẹ̀ ti change báyìí.
Nísìnyí bọ̀dá yẹn wà ní ìpòrúru ọkàn, wọ́n wà ní ẹ̀mí wọ́n ṣe ó ń lọ sókè, ó ń lọ sílẹ̀, wọ́n ń ṣe overfloating ẹ̀mí wọ́n ṣe
Báwo ni o ṣe ní rí bẹ́ẹ̀?
Kẹ́mi má lọ bọ́ báyìí.
Ẹni ẹlẹ́ni bóyá lọ gbé pọnpọ́n tó rú pọnpọ́n.
Tàbí bọ́yọ̀ tiẹ̀ yàwó bì kan.
Ó lè tiẹ̀ má yàwó nìkan, bóyá owó tó kójówó tiẹ̀ gan, ṣùgbọ́n náà ni yóò san padà.
Tó bá tiẹ̀ jówó tiẹ̀ gan. Bẹ́ẹ̀ ni.
Ó ti ru pọnpọ́n, ó ti lọ ṣiṣẹ́ bíríkì sọ pé ó ti gòkè, ó ti sọ.
Ẹni ẹlẹ́ni.
Kí lẹ wá ń sọ báyìí?
Ọ̀nìyàn lọ́nìyàn.
Ṣé ẹ sọ pé nǹkan tó bá wùyàn lánàá ó lè dọ̀la kó má wùyàn?
Kì í ṣe bẹ́ẹ̀ o.
Rádaràda nìyẹn.
Ìwà tí ò dáa ni, ká má parọ́.
Rádaràda.
Ọ̀rọ̀ yìí lágbára. Báwo ẹ tí ẹ fi sùúrù sí ọmọbìnrin bíi tiwa náà
Ìwà tí ò dáa ni.
Ó pẹ̀lẹ́, ó pẹ̀lẹ́, ìwà ìka.
Kò máa fà á. Ìwà burúkú ni.
Mú kà sí. Nítorí ìdí tí mo ṣe pè ní ìwà ìka ni pé tọmọkùnrin bá ń sọ fún ẹ pé kò sí pé torí pé bóyá èèyàn ń dàgbà sí i, èèyàn ń lọ iléèwé gíga, èèyàn ń ṣe PhD, ó ṣe kinní kan ló ń jẹ́ kí ẹni tó wù èèyàn kéèyàn fẹ́ kó yí padà nìkan. Kò sí ni ẹni téèyàn bá ń fẹ́ ní secondary school àtẹni téèyàn fẹ́ ní university, tó o bá nífẹ̀ẹ́ táwọn méjèèjì, tó o bá fẹ́ kí wọ́n fẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó tàbí tó o dẹ̀ nífẹ̀ẹ́ wọn sílé ní gẹ́gẹ́ bí ìyàwó, ó máa mọ̀ nínú ara ẹ̀ ipe
ẹni yìí o, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
kì í ṣe Kò sọ̀rọ̀ tó bá ń fẹ́ wọn gan, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn tó máa ń fẹ́ wọn kàn máa ń fẹ́ wọn wípé ká ṣáà ṣe é torí pé bóyá àwọn ẹgbẹ́ wọn ṣe àbí irú nǹkan bẹ́ẹ̀.
Tá bá ní ká wò lápá kọ́.
Ó ṣòro láti rí ẹni tó jẹ́ pé ẹni yìí, ó mọ̀ pé ẹni yìí ó lè fi ẹ́ ṣe aya sílé, tó dẹ̀ ṣetán láti jẹ́ aya ẹni yẹn, kó kàn déédéé yí padà wípé kò wọ́n ẹ mọ́. Ó ṣòro.
Mo ti gbọ́. Olúwawòmí ṣùṣù, mo ti gbọ́. Ẹ jẹ́ ká wò lápá ń bí. Tó bá jẹ́ pé àwọn òbí yẹn lọ fi tipá fẹ́ mú ńkọ́? Torí ṣe mọ̀ pé ká láwọn òbí lówó tó máa fi rán lọ.
Ọ̀rọ̀ yẹn ò ní rí bẹ́ẹ̀.
Kò ní ọkùnrin kankan ò ní sọ pé nítorí èmi ni mo rán ẹ lọ sí ilé ìwé, mo gbọ́dọ̀ fẹ́ ẹ.
Ilé ìwé.
Ṣé ẹ wò pé àwọn òbí wọ́n ní ẹ̀bi níbẹ̀ yẹn?
Àwọn òbí yẹn lẹ́bi.
Nítorí tí ó dà ń pẹ́ ẹ ta ọmọ yẹn lọ́pọ̀, torí pé ẹ lágbára láti rán ọmọ, ẹ wá rí nǹkan tó lè rán ọmọ, ẹ wá fún bọ̀dá ẹ l'assurance.
Àwọn òbí yẹn Àwọn òbí yẹn lẹ́bi. Fúnmiláyọ̀, ní sùúrù.
Àwọn gangan fúnra wọn náà fún l'assurance.
Àwọn lọ fún bọ̀dá ẹ l'assurance náà.
Àwọn òbí yẹn lè lẹ́bi, ṣùgbọ́n tọmọbìnrin yẹn ò bá gbà, kò sí nǹkan tó máa ṣe sí.
Àwọn òbí kan wà tó jẹ́ pé wọ́n máa dúró lórí ọ̀rọ̀ ọmọ wọn ni pé dandan sẹ́ẹ̀, ó gbọ́dọ̀ fẹ́ nìyí.
Kò sí nǹkan kan tó máa ṣe sí.
Àwọn òbí mi ò ní gbà o.
Torí ibi tí mo lọ ni pé tó bá tiẹ̀ sọ pé rárá o, òun ò ṣe, àpẹẹrẹ ẹ máa wà ń bẹ̀. Irú ọmọkùnrin yẹn tó ṣẹ̀ nípò rúru ọkàn, kò yẹ kó máa nípò rúru ọkàn, òun gan yẹ ká bá wí, nítorí kò sí ni ọmọ tí ò bá ní ṣe, àpẹẹrẹ ẹ máa ti wà ń bẹ̀ pé ọmọ yìí, torí pé àwọn òbí ẹ̀ sọ bẹ́ẹ̀ àbí torí pé mo fẹ́ sanwó iléèwé ẹ̀ ló ṣe fẹ́ ṣe. Káwa èèyàn gan ká kọ́ láti máa ṣe rere torí pé nǹkan tó tọ̀nà ni. Tó bá fẹ́ ràn yàn lọ́wọ́, Ràn yàn lọ́wọ́.
Ẹ kí ló kàn? Ó dáa, ó dáa, ràn yàn lọ́wọ́.
Ẹni tó fẹ́ ràn yàn lọ́wọ́ náà, bó ṣe fẹ́ ràn lọ sílé ìwé náà, ó ní nǹkan tó ní lọ́kàn.
Ó ṣe máa ń ní nǹkan lọ́kàn, ṣé dandan ni kó ní nǹkan
Ẹ ìgbà tó dẹ̀ sọ fún ẹ pé òun fẹ́ràn ọmọ wọn, ó yẹ kán sọ pé rárá, kò sọ̀rọ̀ ń bẹ́. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, kó dẹ̀ ṣe.
Ṣé òun gbọ́ àǹtí Olúwawòmí ṣùṣù? Tọ́lọ̀ bá rán olóore sí ẹ, ó yàtọ̀ sí olóore ẹgbẹ́ ilé tó yẹ pé ẹ̀yin ṣẹ́wọ́ sí wọn.
Àbí tó bá fi nǹkan kan lóṣooṣù wọn lọ́rùn.
Ṣáwọn yẹn sí wọn ni.
Ó ní nǹkan tí bọ̀dà rí lọ́bẹ̀ tó fi wà Wọ́n
Tó wá lọ́wọ́ bẹ́ẹ̀ ni.
Mo ṣe sọ pé kí bọ̀dá fúnra wọn
rán ọmọ odidi medical school, ṣe mọ ikọ́ ń san.
Ó ṣòwò kékeré ẹgbẹ̀lẹ́gbẹ̀.
Ó wá sọ pé bọ̀dá yẹn ká àláàlè ṣoore nǹkan tá àti ẹ̀ ń tà
Ṣé ọ̀rọ̀ yàn lórí ni? Ṣé ọ̀rọ̀ yàn lórí?
Oore tá a bá máa ṣe, ká ṣe lọ́kàn ara wa pé nǹkan kan
Tí mo sọ nìyẹn, kó má ní nǹkan kan, ọ̀rọ̀ pé bóyá mo fẹ́ fẹ́ nínú àbí mi ò fẹ́ fẹ́ nínú.
kó má ní nǹkan kan nínú.
Ẹ ó wá yẹ kó ẹ̀.
Kò dẹ̀ sí ní àpẹẹrẹ máa wà ń bẹ̀ pé ọmọ yìí kò ní nǹkan ṣe, ó máa hàn.
Ó lè máa hàn sí bọ̀dá Àló lè
Ó máa hàn.
Tọ́mọ yẹn tó bá yí tó bá yí èrò ọkàn padà lọ́jọ́ iwájú ńkọ́?
Ó máa hàn pé ọmọ yẹn kò ní nǹkan ṣe tẹ́lẹ̀. Ó máa hàn.
Báwo ló ṣe
Ó máa hàn àwọn àpẹẹrẹ, ó máa irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ó máa manage irú bọ̀dá yẹn ni. A ṣáà máa gbé kọ̀lẹ̀ pé "Ṣáà jẹ́ ń gbé kó gbàdí pé mi ní rówó school sáà tó ń bọ̀."
Wọ́n sọ lẹ́nu.
Nǹkan tó máa fi gbé yẹn, àwọn ìhùwàsí ẹ̀gbọ́n kò sí ní àwọn àpẹẹrẹ.
Ẹ ṣèbọn sọ pé Ṣèbọn sọ pé ìfẹ́ ń gbà mí, ó máa ń gòkè sí i. Àwọn ọ̀rẹ́ èèyàn máa ń wà tó yẹ pé kò ní sí nǹkan kan, kò sọ̀rọ̀ ìfẹ́ láàrin Àmọ́ bó ṣe ń lọ Bó ṣe ń lọ, bó ṣe ń lọ, ah, ó dà pé mo ń develop feelings.
láàrin wọn. Tọ́rẹ̀ wọn sì máa gún régé. Fẹ́ni yìí.
Wọ́n nífẹ̀ẹ́ máa ń grow.
Ó máa ń dàgbà ni àbí èèyàn kan ló máa gbin irúgbìn ẹ̀ síbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé nǹkan tí wọ́n bá gbìn máa ń dàgbà ni?
Bọ̀dá yẹn gbin tiwọn náà.
Kí ló gbìn sí?
Wọ́n dẹ̀ ṣe gbìn, wọ́n ti sọ̀rọ̀ ló yẹ kó ti sọ̀rọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ṣé owó fẹ́ rà fẹ́ ni?
Owó ò lè rà fẹ́.
Ẹ dáhùn, ṣé ìyẹn wá jẹ́ irúgbìn?
Olówó nínú Báíbù gan, Bíbélì sọ pé ṣé Paul ló ń gbìn tí Àpólò ń bomi rin?
Tí Àpólò ń
Èèyàn kan ṣáà ń gbìn.
Ẹ bọ̀dá yẹn ń gbìn.
Kí ló gbìn gangan?
Wọ́n gbìn owó.
Léèwé.
Wọ́n gbìn ìfẹ́ láti ọkàn wọn sí ọmọbìnrin yìí.
Sọ́mọ yẹn, ó yẹ kó dẹ̀ sọ.
Wọ́n dẹ̀ gbìn, oríṣiríṣi ọ̀nà ló fi ń gbìn.
Wọ́n fún lówó.
Wọ́n gbìn níbi owó, wọ́n gbìn níbi ìtọ́jú, wọ́n gbìn níbi kíní.
Irọ́ ọkùnrin yẹn gan, ó lè
Ó dẹ̀ kí obìnrin yẹn kó dẹ̀ máa bomi rin.
Àbí ẹ mọ̀ pé àárí ìtàn irú ọkùnrin yẹn bẹ́ẹ̀ yẹn, ó lè máa fi gbogbo kí ló ń pè yẹn, Kó máa fún sanwó school yẹn, kó dẹ̀ jẹ́yàn burúkú.
Bọ̀ wọn ò rí pé èèyàn burúkú ni nígbà tó fẹ́ bẹ̀rẹ̀.
Irọ́, àárín òun àtọmọ ṣé bọ́mọbìnrin yẹn ló máa gbélé ẹ̀, àwọn òbí ẹ̀ ò ní rí gbogbo yẹn náà. Òun àtọmọbìnrin yẹn lọ́jọ́ máa gbélé. Tó bá dẹ̀ jẹ́ àwọn méjèèjì lọ́jọ́ máa gbélé, àwọn òun ló máa rí pé à
Ẹni yìí kò sọ́nà ńbẹ̀ o.
àsíá pupa kan léléyìí o, eléyìí, ah, tá a bá fẹ́ ra, ó máa lù mí pa sínú ilé. Ọmọ yẹn gan lè fẹ́ sọ pé òkè jẹ́ ti ẹ̀ gbìyànjú ẹ̀ pé bóyá ọ̀nà máa wà ń bẹ̀, á dẹ̀ rí pé ah, irọ́ bọ̀dá yìí
Kò sọ́nà ń bẹ̀.
Eré orí kẹ̀kẹ́.
Ok, báwo lẹ ṣe wá rò pé ó yẹ kí ọmọ yẹn kó má fojú olóore gúngi, kó má di pé ọlọ́màjà ká bomi sápẹ̀rẹ̀ látàárọ̀ títí dalẹ́, Àní ṣubú dànù, àní ṣiṣẹ́
Àmín, dalẹ́. Àmín o. Àní ṣiṣẹ́ lómi jẹ́.
Àní ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ́. Kí lẹ rò, kí ni àmọ̀ràn yín Kí lẹ àmọ̀ràn yín fún bọ̀dá yẹn?
Tó yẹ kó lè ṣe? Pẹ̀tù sí ọkàn ẹ̀gbọ́n ẹ̀ ní.
Àkọ́kọ́
Ṣẹfẹ́ nà mí ni.
Ọ̀rọ̀ yẹn kà wá lára.
Kí lẹ àmọ̀ràn yín fún bọ̀dá yẹn? Torí then kí lẹ rò pé yẹ kí ọmọbìnrin yẹn kó
Àkọ́kọ́
Kó ṣe.
lè ṣe láti fi pẹ̀tù sí wọn lọ́kàn?
Àkọ́kọ́, tọmọbìnrin yẹn bá mọ̀ pé òun ò ní fẹ́ bọ̀dá yẹn, ó kéré tán, tó bá lọ ọdún mélòó London medical school yẹn náà, mi mọ iye ọdún tó lò.
Èmi náà mọ̀ yẹn.
Bíi 7.
Ká sọ pé Bíi 7. Tó bá lọ ọdún 7 ní medical school, ó ti máa mọ̀.
Ó pọ̀.
Ó kéré tán, kó tó sọ pé òun ò ní fẹ́ rárá, á ti mọ̀ láti bí ọdún 2 sẹ́yìn.
Sẹ́yìn.
So irú ọmọbìnrin bẹ́ẹ̀, mi ò sọ pé ó dára, ṣùgbọ́n ó lè máa fún wọn ní àmì ẹ̀ díẹ̀ díẹ̀ pé bọ̀dá mi ò like
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ o.
Wọ́n ti òkè tó ṣe ó yẹ nǹkan tó yẹ kó ti ṣe ìyẹn ti ṣẹlẹ̀, màmá ti kàwé tán.
wọ́n máa jù sí díẹ̀ Irú ẹ kó tó kàwé tán ni mò ń sọ.
Ló yẹ kó ti
Bí ọdún 2 sẹ́yìn.
Ló yẹ kó ti máa fún ẹ bí ọdún 2 kó tó kàwé.
Kò dẹ̀ ṣe Nísìnyí là ń sọ.
Nísìnyí ẹ, nǹkan tó lè ṣe, kò sí nǹkan kan tó lè ṣe ju pé kó fẹ́ olóore ẹ̀, kó dẹ̀ kọ́ láti.
Ṣé bí ìlú náà lẹ sọ pé èèyàn lè rí nǹkan pé kí bí lóde náà ti olúwa kí ló ń dí gbogbo ló ń dákà, ló ń dí dùndùn, ló ń dí gbogbo ẹ̀.
Pé tí kò bá sí bẹ́ẹ̀. Ẹbí ní kó tún fẹ́
Nǹkan tèmi máa nǹkan tèmi lè sọ
Èmi ò lè sọ pé nǹkan báyìí
Tí kò dẹ̀ sí bẹ́ẹ̀.
Nǹkan tèmi lè sọ, àbá ni o, àbá lásán, mi ò pa láṣẹ, mi kàn ń sọ ni pé tó bá jẹ́ ẹni tó ní ọ̀rọ̀ yẹn tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá kákọ̀ ṣàkáǹtì, kákàn wo èló ni
ká ṣí. Medical school láti ìpele àkọ́kọ́ tó fi dé parí.
Ọdún kan, èló lówó ọdún kan? Wọ́n jẹ́ bí gbogbo tó parí ẹ̀, bóyá bí mọ̀ bó ṣe wọ́n tó ṣá káṣá ní bóyá bí ká ní 400,000 ṣá.
Ó máa jù bẹ́ẹ̀ lọ, medical school.
Fún ọdún kan.
Ha, ok, ọdún kan.
Bí 400,000 fọdún kan. So tó bá jẹ́ bẹ́ẹ̀, a kàn ṣe ọdún 7 bẹ́ẹ̀ yẹn. So àwa máa wá ṣe, àá ṣèpàdé pẹ̀lú àwọn òbí mi. Ẹ̀yin lẹ ní báyìí Báyìí o, báyìí ni o.
Ẹnì yìí o.
Bọ̀dá dẹ̀ ti wà lọ́rùn mi, ò dẹ̀ fẹ́ bọ̀dá, bóyá káwá bá ṣe bá Padà.
Báyìí wá sanwó padà.
Tó bá dẹ̀ jẹ́ pé o ṣe wọ́n fún ẹ láìfóònù gbogbo gbà yẹn, kó mọ̀ pé
Owó ẹ̀ pọ̀ sí Owó oúnjẹ, owó owó
Gbogbo ẹ̀.
bóyá èmi kàn rò, mo kàn rò, èrò lásán ni.
mílíkì.
Tó bá wọ ẹ̀gbọ́n yẹn, ó lè wà ní òkè, ó lè fílẹ̀ tàbí kó san ìdajì.
Ìfẹ́ jẹ́ nǹkan tó yẹ pé ìgbà tó ti nífẹ̀ẹ́ mi, èmi nìkan mo nífẹ̀ẹ́.
Ṣùgbọ́n kò dáa. Kò dáa. Nǹkan gbòǹgbò ẹ̀yìn tó fà á jù ni pé ọmọbìnrin yẹn fúnra rẹ̀, tó bá ní fẹ́yàn, wà á ti jẹ́ kẹ́ni yẹn mọ̀.
Wọ́n ní nǹkan tó yẹ èèyàn ní jẹ́ kéèyàn máa fi mú.
Láti bẹ̀rẹ̀, èèyàn fi run mú.
Kò sí ní ayé tá a wà yìí.
Àti wípé kí ló kí gangan ló tó bá kí gangan ló lè ṣe bọ̀dá òun gan.
Tán fi fẹ́ fẹ́ wọn àbí?
Àbí láti bẹ̀rẹ̀ di eré ìfẹ́ wà bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀.
Èmi dẹ̀ ń rò èmi fẹ́ rò kankan Bóyá bọ̀dá yẹn dàgbà jùjùjù, dẹ̀ máa wò ó, dẹ̀ mọ̀ pé
Àwọn tó dàgbà jù ló máa ń nífẹ̀ẹ́ yẹn. Ọmọ bó ṣe ń tọ́jú ẹ̀.
From
Oh no, get nǹkan tí mò ń sọ.
Torí pé
Pé bóyá sí ọmọbìnrin yẹn, ọjọ́ orí ó wà lára ẹ̀.
Ó tó rí is just a number. Bó ṣe máa ń sọ ni o get bọ̀dá yẹn lè máa fi bẹ́ẹ̀ fine tààrà. Ó mọ̀ pé mi mọ̀ bí ẹ ń wò ó.
Ẹ wo ẹwà ẹwà yẹn, wọ́n ní pé ìwà lẹwà.
Bẹ́ẹ̀ àwọn ọkùnrin tiẹ̀ lélẹ́yìí, wọ́n ní owó ní ẹwà tí Owó lẹwà wọn.
Owó lẹwà tó.
Owó láti máa lọ pọ́kùnrin òkè
Wọ́n ní ìwà lẹ́wà, ìwà lẹ́wà
kọ́. Wọ́n ní òṣìṣẹ́ àkọ́mọ.
Wọ́n lówó ní.
Wọ́n ní pé ìwà lẹwà. Àwọn ọkùnrin, wọ́n ní owó lẹwà.
Tó bá ti níṣẹ́ ẹ̀ lọ́wọ́, tó sì gbajúmọ̀ṣẹ́, ó parí.
Bá ti níṣẹ́ tó dẹ̀ wà,
Nígbà míì bóyá àwọn bọ̀dá yẹn, ó mọ̀ pé àwọn
Bóyá bọ̀dá ò dẹ̀ kàwé o, tó kàn lówó lọ́wọ́.
Ó possible.
Ìyẹn náà wà ń bẹ̀.
Bọ̀dá yẹn lè má kàwé, bọ̀dá yẹn lè má fi bẹ́ẹ̀ fáìn tààrà, bọ̀dá yẹn lè ní àwọn
Àwọn àbùdá kan. Àwọn àbùdá kan tó lọ tààrà.
Mi ò sí nílé.
Èmi náà ò sí lé. Ẹ wo ẹ̀yà ara ilé ẹja dókè lọ́ngbà tí a bá padà dé, wọn láǹfààní láti pè wá láti bá wa dá sí ìta gbé wa. Kí lè àmọ̀ràn yín fún bọ̀dá yìí, nítorí ipò tó wà báyìí, ipò yẹn, ipò rúru ọkàn òun ló wà báyìí, àti pé.
Kí lẹ rò pé ó yẹ kí obìnrin yẹn ṣe ní ìdápadà bí ìrọ́pò owó?
Nǹkan tẹ̀gbọ́n ti sọnù.
Ẹ̀gbọ́n ló sọ.
Ó máa sọ
Ó ní nǹkan tẹ̀gbọ́n ti Kí ni àmọ̀ràn yín fún bọ̀dà àti kí lẹ rò pé ó yẹ kí obìnrin yẹn ṣe láti fi lè tu bọ̀dá yìí lọ́kàn?
Ẹlẹ́gbọ́n àgbà. Kó ṣe.
Ẹ já dókè lọ, ńgbà tá a bá padà dé, ẹ máa láǹfààní láti pè láti dá sétò. À ń padà bọ̀.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkùn ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adípèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, ọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́dún. It is massive, intriguing rituals and sacrifice, drama, eulogy, reverence. Àwọn ọmọ ọjọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Kí là ń sọ lẹ́nu? Ìròyìn tó gbòde kan fún mi dẹ̀ ti wọnú kúlà ẹ̀, ó ti mú ìtàn kan jáde. Ìtàn àkọ́kọ́ òun ni ọmọbìnrin tí wọ́n sanwó iléèwé ẹ̀ tán, tó sì táwọn òbí ẹ̀ sì ti ṣèlérí wípé, ah, bọ̀dá tó sanwó iléèwé ẹ̀ yìí o, wàá fẹ́ ọmọ wa o. Ìgbà tó mọ́dẹ̀ parí iléèwé medical school, ẹ mọye tí wọ́n ń san. Ọmọ bá sọ pé bọ̀dá yìí o, wọ́n ṣe spec mi mọ́, wọ́n sí class mi mọ́, ẹ jẹ́ kí bọ̀dà kan ṣe kí ni kan dá dúró. Ṣùgbọ́n fún mi ti dábàá pé bóyá káńtì kan kọ́ dáwọ́ iléèwé ọdún 7 Kọ́ dá padà.
Bóyá ká dáwó padà.
Ẹ̀yin aráalé, ẹ bá wa dá sí, kẹ́ pè wá lórí nọ́mbà tó lọ lójú ẹ̀rọ móhùnmáwòrán yín, ká gbọ́ bó ṣe rí ní apá ọ̀dọ̀ yín. Kí lẹ rí sí i tó bá jẹ́ yín ní bọ̀dá? Torí bọ̀dá yẹn ti wà nípò òrùrù ọkàn báyìí. Tó bá jẹ́ yín ní bọ̀dá, kí lẹ máa ṣe? Tó bá sì jẹ́ yín làǹtí, kí lẹ bá ti ṣe tàbí kí lẹ máa ṣe lọ́wọ́lọ́wọ́? Báwo lẹ́yìn máa sọ fún ọ pé, ah, ìrìn àjò yìí kò ní lè work? Péjú o, bó ló ṣe rí lápá torí dàpẹ́ yìí méjèèjì, èmi lẹ kọjú sílẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni o.
Kọjú sí yín padà, báwo lẹ ṣe?
Báyìí. Èmi lórí ọ̀rọ̀ ọmọbìnrin yẹn àbí mi?
Àwọn méjèèjì náà ká kọ́ parí àwọn méjèèjì.
Èmi ká tẹ̀lé mi níná, èmi á sọ fáwọn òbí mi pé kò sọ̀rọ̀ ń bẹ̀.
káwọn ará lè tó Ṣé láti bẹ̀rẹ̀
Láti bẹ̀rẹ̀ ni màá ti sọ kó fowó ẹ̀ sọ́wọ́.
Pé mi ò ní kẹ́ má gbowó lọ́wọ́ anybody.
Bẹ́ẹ̀ ni, àmọ́ o, lọ́rọ̀ ti tèmi o, èmi ò lè fẹ́.
Mi ò ní fẹ́. So tó bá di ọjọ́ ọ̀la,
Tó bá fẹ́ ràn mí lọ́wọ́,
kò ní yà
kò ní di nǹkan míì.
So tó bá wá lè rí iléèwé yẹn lọ́dún
Ẹ máa lọ ṣiṣẹ́, bóyá kí n lọ ṣiṣẹ́ kan tí màá fi rówó.
Ẹni dúró.
No, ẹ ok, ṣé mi ò ní mọ̀lẹ́bí?
400K.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ tí 400K.
Kí lẹ sọ mà?
Mo máa lọ bá àwọn mo láwọn ẹbí lọ́tún lọ́sì tí mo lè lọ bá pé ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́.
Àwọn Àwọn ẹbí yẹn kí mọ́mí àti dáàdì
Wọ́n sọ ní pé tó bá jẹ́ mi, mi ò ní gba owó yẹn.
Tí mo bá wọ pé mi àti dáàdi wọn ọ̀rá àwọn mọ̀lẹ́bí yẹn ń bẹ̀.
Ó máa dùn ún sọ.
Wàhálà.
Ó máa dùn ún sọ.
Èmi ò ṣáà lè gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Tí mi ò bá nífẹ̀ẹ́, mi ò ní gba owó yẹn.
Irọ́, èmi lè gbà o.
Àbí mi ní ìgbà ni.
Èmi lè gbà Torí ìfẹ́, gẹ́gẹ́ bí fún mi ṣe sọ lẹ́ẹ̀kan, ìmọ̀ ní
Ó máa ń grow. Tí ó bá wá grow nǹkan, kí lè máa ṣe?
Wo, kò ní grow tó bá ti gbin irúgbìn ẹ̀. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Irúgbìn tó dẹ̀ fẹ́ gbìn òun ni pé wàá máa wo rere tó wà lára ẹni.
Gbogbo nǹkan la máa fi sí. Bẹ́ẹ̀ ni, bí fertilizer ni.
Àwọn dáadáa.
Àwọn omi àwọn
dáadáa, àwọn eléyìí tó da ẹni wó bẹ̀.
Oòrùn lásìkò, òjò
Èyí ti wà ń bẹ̀.
Ìyẹn ti wà bẹ́ẹ̀. Hello. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ bá wa dá sétò.
Ẹ kú jẹ́.
Ẹ ṣeun sà.
Ẹ kú jẹ́ làákàyè.
Ẹ ṣeun.
Ní ọ̀rọ̀ ẹ̀ sọ, ṣé ẹ rí ẹ̀yàn obìnrin gbà mí, ẹ máa ń ṣe ẹ mọ̀ wọ̀ dájú. Nígbà tí ẹ lọ ṣiṣẹ́ tó ṣiṣẹ́ tó kókó jọ tó ti tọ́ obìnrin tó ti tọ́ ní sùn túbọ̀ wá dé tó wá ní kò sí fáàlì. Lẹ́yìn máa ráwọn wèrè mi tó ti tì wọ́n. Táwọn méjì ya wèrè. Ọ̀rọ̀ ẹja kò sọ́wọ́.
Àmín.
Ìjọba làákàyè tó dàbọ̀.
Ẹ ṣeun.
Wọ́n sọ pé àwa obìnrin.
Àtàkì yẹn pọ̀. Ṣé láwọn obìnrin bó ṣe sọ, ṣe láwọn obìnrin àwọn ga, kí ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ ọkùnrin kọ́ ẹ bá ẹ jẹ́ ká wo lọ́nà méjèèjì, ẹ ká mú ìtọ̀ yìí lápàbọ̀ mi.
Kí ló tí kò dáná kí ló tí wọn ò lè ṣoore láì
Tó bá jẹ́ obìnrin ló rán bọ̀bọ́ yẹn lọ sí kọ́,
ilé ìwé tó lọ bá débẹ̀, tó bá ráwọn àwọn gbogbo wọn tó rí wọn lọ́hùn.
Tó bá tiẹ̀ jẹ́
Ó wá dé wá ní kò ṣe spẹ́ẹ̀kì òun.
kò lè Ní orílẹ̀-èdè wa yìí, kò lè fi ní lọ́kàn pé bóyá òun fẹ́ fẹ́ ni. Ẹ̀mí bẹ́ẹ̀ ni tó máa sọ pé òun rán ọkùnrin nílé ìwé, tá a sọ pé òun fẹ́ ní lọ́kàn pé òun fẹ́ fẹ́.
Bá jóbìnrin ló rán.
À ń ṣe ọlọ́mọdé aṣòwò ṣọ́.
Àmì o, àmì o.
Ká ṣàrán pé wọ́n máa fi ṣe ní orí Ọlọ́run, inú obìnrin dá gan.
Inú wa da, inú rẹ̀ ni wá.
Àwa ìlóṣòtò rẹ
Àbí alóṣòtòkè, a máa ń ṣoore bá dẹ̀ fi gbogbo ẹlẹ́fọ́ Ọlọ́run.
Ayé gbójú.
Tuntun wa. Hello. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú àlẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ ọ̀tá ìṣẹ̀lẹ̀ fẹ́ dá sí i.
Ẹ̀hẹ́n, ẹ dá sétò.
Ẹ̀gbọ́n.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú. Ó dàbí pé ojú òpó yẹn èmi tún ti wà ń bẹ̀. Hello. Ó ti rẹ̀.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, àwọn ìjókòó tó
Kọkùnrin ṣòro kan gbójú ṣé dandan ni?
Ṣé dandan ni ká fẹ́
Látijọ́ tí mo ti wà ní ayé, mi ò gbọ́ pé obìnrin rọ́mọ níléèwé, ọ̀dọ́bìnrin àwọn rán ọmọkùnrin níléèwé àdẹ ní gbọ́npa ẹ̀.
Àwọn A máa ṣoore, a máa ṣoore, a máa move on ni.
Wọ́n wá ẹ ṣoore.
Ọkùnrin kan náà ló máa fẹ́ ṣoore fún wa.
Tí ọmọbìnrin yẹn bá wá nífẹ̀ẹ́
ṣe kinní
Lákọ̀ọ́kọ́ ẹ̀.
Inú ẹ̀ wá Abókọ́nú ìfẹ́ sí, ó dẹ̀ rí pé ah ok, bọ̀dá yìí náà wọ́n
Ẹ wà.
Ó dẹ̀ gbà.
gbìyànjú, ó dẹ̀ ẹ̀hẹ́n.
Kò sórí ọ̀fẹ́ o lọ́dọ̀ àwọn ọkùnrin.
Láìṣe Olódùmarè.
Hello. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Oríyọmí láti Èkó.
Ẹ bá wa dá sétò.
Mo fẹ́ bèrè pé pàtàkì pé báyìí bo náà wà.
Kí lẹ sọ?
Mo ní ká mi mọ ìlú tó wà, bó náà wà.
A wà nípínlẹ̀ Ondo, a wà l'Ábùjá, a dẹ̀ wà l'Ékòó.
Ṣé kò ní lè tí mo pè é?
Àbújá lẹ pè é.
Àbújá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n fẹ́ béèrè
Gbogbo ìgbà náà la máa ń sọ lórí ètò yìí pé ó ń dé sí etí ìgbọ̀nyín o.
Láti ìlú Àbújá, Olú ìlú ilẹ̀ wa.
Àbújá.
Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ kẹ́ gbé ìpolówó ọjà yín náà wá, kẹ́ gbé wá ká lè bá
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀
yín polówó ọjà yín lọ́tùn lósì. Bọ́dá Oríyọmí láti Èkó, ẹ ṣeun tẹ́ ẹ pè sórí ètò. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, àwa a kì í ṣoore ká ló ṣe
Ká ló ṣòtì tàbí ká ṣìrègùn.
Bẹ́ẹ̀ ni, ṣìrègùn.
Bẹ́ẹ̀ ni, Obìnrin ò ń ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ wa báyìí funfun
Funfun ni.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹlẹ́kọ̀ọ́lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Afẹ́fẹ́ sì béèrè tẹ́ béèrè jẹ́ ní o.
Ó yẹ bá wa dá sí i. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Àlàájá. Orúkọ mi Àlàájá Ògúntádé látàdó.
Ẹ bá wa dá sétò.
Ògúntádé látàdó.
Ẹ tẹ̀síwájú.
Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Òun ni òun yẹn gan-an ló fa wàhálà síra Ọlọ́run.
Àwọn òbí yẹn.
Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ó gbà tó kò wá sílé tó dára. Tóbi ò sí ìgboro mọ́ ni. Ṣé kò sí òbí nígboro mọ́ ni?
Tọ́ gbogbo àwọn fine girls tó rìn.
Ó ti lọ ròyìn ní sùn ọdún 7.
Ìfẹ́ gbóná.
Ọ̀dà yẹn tó gbìyànjú o.
Téèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn ti nífẹ̀ẹ́ nìyẹn.
Ọlọ́gbà àwọn mẹ́ta bí obìnrin lọ́lẹ̀.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun.
Alájà látàdó.
Wọ́n ní sóbìnrin tán láyé ni.
Ìṣe pọ́bìnrin tán láyé. Ibi tí ọkọ èèyàn bá wà ní ṣúra èèyàn máa ń wà.
Bẹ́ẹ̀ ni, ibi tọkọ ẹ̀ wà nìyẹn, ó sì ń kóṣù rẹ̀ lé lórí àbáwí. Àmọ́ àwọn tó gba owó fọ́dún 7.
Àwọn yẹn náà wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Ẹ jẹ́ ká máa wo dídí ọdún 7 lọ́dẹ, ṣé wọ́n wà lówó rárá ni? Wọ́n bá tiẹ̀ ní lọ́dún kìíní, ọdún kejì, Wọ́n fọmọ yẹn yá lónìí
Ọdún kẹta, ọdún kẹrin. Tó bá jẹ́ pé bọ̀dá yẹn kú ńkọ́?
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ọlọ́wọ́ fọmọ yẹn yá lónìí.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ lọ, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello láti òró ni. Hello láti òró. Láti
Ẹ yí ẹ̀rọ tọ̀ èyí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n kọ́kọ́ yí ẹ̀rọ mọ́.
Ẹ yí ẹ̀rọ yín sílẹ̀ pátápátá tẹ́ bá fẹ́ pè wá.
Ká lè gbọ́ yín yékéyéké.
Ní gbọ́ra wa dáadáa tẹ́ bá ń tẹ́tí sí ẹ̀rọ yín, tẹ́ tún ń tẹ́tí sí wa, ó máa máa fà wá sẹ́yìn Ẹ gẹ́gẹ́ bá a ṣe ń sọ, èmi wò pé àwọn ìyá ń fọmọ ẹ̀yà
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọmọ yẹn yáwó nítorí odidi ọdún 7.
Wọ́n fi yáwó.
Òun náà tiẹ̀ sọ pé ah, ká tiẹ̀ gbìyànjú.
Pé tí mo dẹ̀ bá ṣe ṣe ọdún 7, ó ṣe ọmọ, ó ṣe, ó ṣe bàbá mi, bó ṣe máa ṣe, ó ṣe.
Wọ́n dẹ̀ ṣe kọ́ gbóṣùbà ara bá dẹ fún.
Wọ́n dẹ̀ káwọn náà dẹ̀ gbé láti bẹ̀.
Kọ́ dẹ̀ gbé láti bẹ̀.
Odidi ọdún Ṣánṣán.
Odidi ọdún 7.
Ọmọ wa náà, ọkùnrin míì ni wọ́n lè ṣọmọ yẹn gan ní jàǹbá tàbí kán fi kán
Kí ló ń sọ yìí?
Wọ́n lè fipá bá
fojú wọn bẹ́ẹ̀ ni.
Àbí wọ́n fẹ́ gbẹ̀san, ọkùnrin mi máa Ọkùnrin máa fẹ́ gbẹ̀san.
Fẹ́ gbẹ̀san, bẹ́ẹ̀ ni o. Ọkùnrin yẹn lójú àánú.
Tó bá jẹ́ ó gbójú, èmi gbà, èmi rò pé kí bàdá yẹn gbójú, kán fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run. Ọdún 7, ibì kan wà nínú báíbù tán ní pé ọkùnrin yẹn ó sin bàbá.
Ó dàgbà Aṣọ tẹ̀wọ̀ lónìí ó jọ tàwọn pásítọ̀. Èyí fún mi ti bẹ́ẹ̀ ka Bíbélì fún wa pa lónìí látẹ̀kàn. Ẹ lé.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kú ọ̀rẹ́, ẹ kú ọ̀rẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa dárúkọ yín.
Ọ̀rọ̀ mi tí ìgbàlẹ̀. Alájà ló sì ń sọ̀rọ̀ mi tí ìgbàlẹ̀ ọ̀rọ̀ mi yẹn.
Ok, à ń gbọ́ yín.
Mi ò tí ìgbàlẹ̀ ọ̀rọ̀ tí mo máa ń sọ lọ.
Ẹ tẹ̀síwájú.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Alájà, yí ẹ̀rọ yín sílẹ̀ pátápátá ká lè gbọ́ra wa dáadáa.
Ó gbà fún Ọlọ́run. Àbí ọkùnrin rẹ̀ gbogbo ọlọ́run. Kí obìnrin náà wá ṣe bí ọmọ tó ní lẹ́kọ̀ọ́ àlọ́ bí ọkùnrin pé ilé tí ó rán mi, ó ràn mí lọ́wọ́ ni o. Owó ẹ̀fún ẹ tọ́wọ́ lọ ní ọ̀rẹ́. Torí tó bá wọn, wọn lè ní ápì o. Tọ́wọ́ fẹ́ra wọn lè ní ápì o.
Ó dáa.
So wọ́n á máa ṣe bí ẹ̀gbá àgbà kó sọ owó ẹ̀fún padà kó lọ níyàwó kí ẹ̀rọ ọkọ̀ tiẹ̀ ìmọ̀ràn ẹ̀.
Ó dáa, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àmọ̀ràn tí alájà gbà wá yìí, bó ṣe dùn tó, Ìgbésẹ̀ tó le ni.
Ó le. Ó le.
Wọ́n ní kó lọ bẹ́ẹ̀ Wọ́n ní kó lọ bẹ́ẹ̀, kó wá múra wọn lẹ́gbọ̀n
Àti fún obìnrin yẹn.
Ẹ̀bẹ̀ Ẹ̀bọ̀n ẹ kò rán.
àtàbúrò. Kó múra wọn lẹ́gbọ̀n àtàbúrò.
Lẹ́yìn ọdún 7.
Mo mọ̀ pé tó bá fi tipátipá fẹ́ra wọn lè má ní abẹ́ òun gẹ́gẹ́ bó ṣe sọ.
Bẹ́ẹ̀ ni, inú wọn ò ní dùn.
Àmọ́ kó lọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọkùnrin gidi ni, tó jẹ́ pé ìwà ẹ̀ dá, tó jẹ́ pé kì í ṣe pé bóyá alu ni, ìyẹn àwọn tó máa ń lu ìyàwó tó máa ń lu, tó bá jẹ́ pé ìwà ẹ̀ dá tó sì ṣe fọwọ́ mọ́, èmi gbàgbọ́ pé ọmọbìnrin yẹn ó sì lè kọ́ ara ẹ̀ láti fẹ́ràn ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwà ẹ̀ kò ṣe é fọwọ́ mọ́ rárá.
No, kó má tiẹ̀ já lu ni.
Kó má
Kó má jẹ́yàn tó ń lù yàn.
Tó máa ń lùyàn.
Ṣé mo pé nǹkan tá à ń pè ní ìfẹ́ yìí, ó máa ń rọ̀ mọ́ nǹkan.
Bẹ́ẹ̀ ni, ó máa ń di nǹkan kan mú.
Ó ní nǹkan tó máa rọ̀ mọ́. Kí lẹ máa fi ń wò ó pé ẹ máa rọ́kùnrin mi tó yẹ pé ó sín gbọ̀nlẹ̀ tó dá lọ́mọkùnrin, tẹ bá rí ìyàwó ẹ̀ ń gbà mí wá àtàwọn ọ̀rẹ́ ẹ̀, tẹ bá pè mí pé "Ah, ah,
Kí ló rí lára ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ojú ló mọ ohun tó yó
Bẹ́ẹ̀ ni.
Ó máa ní nǹkan kan.
Olúkálùkù ló mọ nǹkan tó rí lára bọ̀dá tó ní tó yàn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíràn sọ pé ah, wọ́n máa ń sọ pé ah, Ọkùnrin àti obìnrin sábà ń fine papọ̀. Ìsídà kọkùnrin fine kíyàwó má fine, àwọn tó bá sábà máa ń fine papọ̀, ó rí ẹ̀ ó tọ́ dẹ̀ ni.
tàbí kíyàwó fine kọkùnrin má fine. Bẹ́ẹ̀ ni.
So gẹ́gẹ́ bó ṣe sọ, kì í ṣe pé ìfẹ́ yẹn gbọ́dọ̀ wá. So ìfẹ́ tí ò wá fódìdí ọdún
Ọdún 7, ẹ gbàgbé ẹ.
Ìfẹ́ yẹn ò sí.
Bóyá káwọn ọkùnrin máa fẹ́ wọn sílé kan tó sanwó iléèwé.
Hello. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ ṣe bá wa gbóhùn sókè díẹ̀.
Ẹ bá wa gbóhùn sókè mà.
Fún mi láti Èkó.
Òkè láti Èkó, ó yẹ ẹ dá
Fún mi
Ẹ tẹ̀síwájú.
sí ètò.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Ní kọ́kọ́ tí namesake mi fún. Namesake mi fún mi, mo ní kí n kọ́kọ́ kí náà.
Àbí ká máa wojú Ọlọ́run.
Ó gbọ́ àdúgbà àdúgbà àjọ.
Òjò
Ó dúdú tó ń tọ́.
Bí wọ́n ṣe ń jowú.
Mo jowú o.
Àṣẹ ní má jowú.
Mo jowú ohun rere. Hello.
Hello.
Ẹ̀hẹ́n, hello.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín.
Ṣé bọ̀dá yẹn? Bọ̀dá yẹn. Ẹ̀rọ àbí bọ̀dá yẹn. Ẹni tó kọ̀ kó fa lẹ́yìn sí kóòtù Ọlọ́run.
À ń gbọ́ yín.
Kó fa lẹ́yìn sí kóòtù Ọlọ́run.
Kọ́ fà wọ́n sí kóòtù Ọlọ́run.
Ẹ ṣeun.
Torí ọ̀pọ̀ náà fi ṣe fóònù. Ọlọ́run ìyàwó tó dáa fún.
Àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, àǹtí fún mi láti Èkó.
Fọ̀rọ̀ sọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run ṣèdájọ́.
Ẹ wò fi sọ́wọ́ Ọlọ́run yẹn gbà mí, ó le o.
Àmọ́ ó le.
Àṣepẹ̀ yóò lè fi ọ̀rọ̀ sọ́wọ́ Ọlọ́run.
Irọ́ ẹni ẹni mò ń
Tá bá
Àbí ẹ wò pé ẹjọ́ Ọlọ́run ò yá bọ̀rọ̀? Ẹ sọ nǹkan tó wà lọ́kàn yín, ẹjọ́ Ọlọ́run ò yá bọ̀rọ̀.
Ọmọbìnrin yẹn tiẹ̀ ni mò ń rò, torí fi sọ́wọ́ Ọlọ́run gbà mí, ẹlòmíì wàá rò pé ó máa fi sọ́wọ́ Ọlọ́run, tó dẹ̀ jẹ́ pé àṣì lọ ṣèkà lẹ́yìn lẹ́yìn bẹ́ẹ̀ ni ló máa ṣe, ẹlòmíì máa gbẹ̀san owó.
Tinú ẹ̀yẹ gan ni ó
Ẹ mọ nǹkan tó tún wà lé ń bẹ̀ ni pé ọkùnrin yẹn lè má fẹ́ gbẹ̀san, àwọn ọ̀rẹ́, àwọn ará bí ẹ mọ̀ pé.
Àwọn
Ó ga. Hello. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ bá wa yín ẹ̀rọ mọ́màwòrán yín sílẹ̀.
Hello, mo ti
Ẹ kúrọ̀lẹ́. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ni Alhaji Kẹ́hìn tí mo ń pè ní láti Kaduna.
Ẹ bá wa dá sétò.
Ẹjọ́ ètò ẹjọ́ lórí ètò yín lórí ló lọ lé lórí.
Hello.
Ẹ ń béèrè nǹkan tá à ń sọ.
Mo ní kí ni ètò yẹn lọ lé lórí?
Ọmọbìnrin tí ọkùnrin kan ń rán jáde nínú nílé ìwé ẹ̀kọ́ gíga fọ́dún 7, gbà tó dẹ̀ ṣe tán, lòun ò lè fẹ́ mọ́, ó lóun ò nífẹ̀ẹ́ sí i.
Lẹ́yìn táwọn òbí ẹ̀ ti ṣèlérí pé ọmọkùnrin yìí ò tó bá ti sanwó iléèwé ọmọ wa tán o, ìwọ ló máa fẹ́.
Ìwọ ló ní o.
So àwa ń béèrè kí ni ìmọ̀ràn yín fún bọ̀dá yẹn ìgbà tán ti sọ pé òun fẹ́ wọn, àti pé kí lẹ rò pé ó yẹ kí obìnrin yẹn ṣe ìgbà tó ti mọ̀ pé òun ò fẹ́ bọ̀dá? Báwo ló ṣe lè pẹ̀tù sí bọ̀dá lọ́kàn? Ṣé kán dáwó padà fún wọn ni àbí kí lẹ rò?
Ẹ ṣe àtọ́kùn. Àwọn ń ṣẹlẹ̀ ní ẹ̀rọ.
À ń gbọ́ yín.
Níbi èrò tèmi lórí ọ̀rọ̀ tí ó wáyé. Ṣé ó wà ọmọ yẹn ó nífẹ̀ẹ́ nìyẹn kó di pé àwọn wọn tẹnu sí pé tí ọmọ tó bá rán ọmọ yẹn ní ilé ìwé gíga tó pé wọ́n máa fẹ́ra wọn, sí ọmọ nífẹ̀ẹ́ ọkùnrin yẹn àbí ò nífẹ̀ẹ́?
Àmọ́ àlè sọ o, ìrànlọ́wọ́ lásán ló bá wà o.
Ẹ̀rọ dàn. Ọmọ àwọn just like ó dàbí fáwọn parent ẹ̀ force láti fi force lady yẹn kì í pé bóyá ẹni yẹn ọmọ yẹn wu ọkùnrin yẹn. Òun kàn fẹ́ ṣe pé tọ́ ẹ pé wèrè lọ́pọ̀yàwó ká lè rọ́ lọ ni. Ní òkú Yorùbá yẹn yẹ kó yé yín. Kì í ṣe pé bóyá ìfẹ́ Ìkíní yẹn wà lọ́kàn ọmọbìnrin yẹn láti tẹ ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò àwọn òbí yẹn kàn ló wọ́n kàn ló pẹ̀tọ̀ tí àwọn bá lù báyẹn, bóyá ọmọ yẹn lè tóbi rẹ̀ tọ́pọ̀ máa padà fẹ́ ẹni yẹn lẹ́yìn ìgbà tí ó parí ẹ̀kọ́ rẹ̀ tán. So èmi ò blame ara ọmọbìnrin yẹn, ọ̀dọ̀ àwọn òbí ló ti wá. Ó náà ní pé ṣe rí gbogbo nǹkan ẹ gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ jẹ́ àbúrò mi tẹ wà lórí ẹ̀rọ ọmọ rẹ̀. Ó yẹ kẹ́lẹ́ mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn náà rẹ̀ nípa ọ̀rọ̀ olóbìnrin dé níṣẹ́ tó jẹ́ pé ní ìyá tí àwọn kóso obìnrin pé láti fi ń kọ níṣẹ́ ìgbà tó da tí ò bá fi ọmọ yẹn wá ṣe bẹ́ẹ̀ ẹni pé ìfẹ́ yẹn kì í last. So nígbà lọ arákùnrin pé kó dákun òfin Ọlọ́run bá bẹ́ẹ̀ gbà pé kó gbà fún Ọlọ́run, kó gbà tó ṣe pẹ̀lú ọ̀nà kó wá máa wo ìgbẹ̀yìn rẹ̀, kó wo nǹkan tí Ọlọ́run ọba ó ṣe fún lóore lóore tó tún da jù lọ lọ tó jẹ́ pé ní bóyá ọmọ ẹgbẹ́ bá fẹ́ gan-an lè mọ́ gba lásìkò ara wọn, ẹ jẹ́ pé wọ́n ní problem pẹ̀lú ara wọn, wọ́n bí wọ́n lè mọ ẹgbẹ́ ìfara tó ti bẹ̀. So èyí kan bẹ arákùnrin ẹni tó ní dákun tó lọ Ọlọ́run kó fọwọ́ wọ́n ní kó gba lọ́nà ní kọ́lọ́n bá mi ṣe ọwọ́ aláìbáríkà fún kọ́lọ́n dẹ̀ bá mi ṣe ọkọ̀ aláìbáríkà fún arábìnrin kan náà. Èrè gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi nìyẹn.
Ẹ
Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ pè wá wọlé.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ wò, ẹ já sáré dé òkè lọ́hùn. Nígbà tí a bá padà dé, a ó máa tó ẹ bóyá ká sọ̀tọ̀ mi àbí ká sì fáwọn èèyàn láàyè láti pè láti bá wa dá sí èyí tá a gbé wáyé. Ẹ̀yin ará ilé, a lérò pé ẹ̀ ń gbádùn bá ṣe mú wa lẹ́sẹẹsẹ. Ẹ já dókè lọ́hùn. Nígbà tí a bá padà dé, ẹ sì máa láǹfààní láti pè láti bá wa dá sí èyí tá a gbé wá lórí ètò yìí. À ń padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkùn ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Tẹlifíṣàn Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́dún. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, àwọn ọmọ the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí níkànnì Kaftan TV Yorùbá. Àbújá náà la fi kalẹ̀ sí. Kí là ń sọ lónìí náà ni àwọn ìtàn tó gbòde kan. A sì mẹ́nuba ọ̀rọ̀ obìnrin kan tí arákùnrin kan rán lọ síléèwé fọ́dún 7 pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn òbí rẹ̀, àmọ́ lẹ́yìn tó kàwé tán ló ní láéláé òun ò lè fẹ́ arákùnrin náà mọ́. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ náà? Kí ni kí arákùnrin náà ṣe? Torí inú ìbànújẹ́ ọkàn ló wà báyìí. Kí sì ni ẹ sì lè gba arábìnrin náà nímọ̀ràn láti ṣe? Ẹ ní àǹfààní láti pè wọlé sórí ètò, a ó máa gbé ìpè yín.
Ẹ̀yin baby girls.
Ṣe èmi tiẹ̀ fẹ́ ní ìbéèrè kan, mo ní ìbéèrè kan ní gbogbo ọdún 7 tí wọ́n, èmi fẹ́ mọ̀ bóyá wọ́n ń date.
Ṣé wọ́n date àbí wọ́n date?
Wọ́n ń ṣèbádọ́rẹ̀.
Wọ́n ń ṣèbádọ́rẹ̀.
Àbí ṣé Facebook friend ni wọ́n ṣe
Àbí bóyá
Máa wo nǹkan, irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn á ti sọ fún bọ̀dá yẹn pé a ní fọwọ́ kanra wa, ó dìgbà tí
ni? Tá a bá wọnú ìgbéyàwó.
A bá ṣe ìgbéyàwó.
Scope ayé.
Wọ́n ti
Scope ayé.
Scope to mania.
Àlùmọ̀kọ́rọ́.
Àwọn bọ̀dá yẹn kẹ ọmọ yẹn dẹ̀ máa dùn wò.
Ah, ah, fine girl lọmọ ẹni tẹ́gbọ̀n gan-an. Hello. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àwọn wọlé dáṣe lọ sọ̀rọ̀ láti o láti la èrè.
Láti Ìlá Ọ̀ràngún, ẹ bá wa dá sétò. Hello.
Wọn fẹ́ lò ó.
Wọn gbọ́ wa mọ́.
Ẹ bá wa, ẹ pè wá padà o.
Ẹ bá wa pè padà.
Nítorí tá a bá ní ká wò lóòótọ́, ó tó kéèyàn ṣe táwọn olóyìnbó ń pè ní investigation.
Ìwádìí.
Ṣé ẹ mọ̀ pé tọkùnrin bá fẹ́ obìnrin fọ́dún 7, kò ṣe kò sanwó iléèwé ẹ o, ó kàn sọ pé àjọ ń fẹ́ra wa Ọdún 7, tóbìnrin yẹn bá já a kulẹ̀, kí lẹ́yìn gangan máa ń sọ?
fọ́dún 7. Ah.
Kí lẹ́yìn èèyàn máa ń fi ṣèdájọ́ ẹ̀?
Hello. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti bo?
Ẹ jọ láti Kaduna ni.
Láti Kaduna, orúkọ yín?
Couples méjèèjì wọ́n ti ń fẹ́ra tẹ́lẹ̀ ni àbí kó tó di pé ó kó tó di pé àwọn òbí wọn sọ pé ọ̀rọ̀ máa wọ́n pọ̀?
Rárá.
Rárá, kò sọ̀rọ̀ ìfẹ́ láàrin wọn tẹ́lẹ̀.
Ìrànlọ́wọ́ ló débẹ̀.
Ìrànlọ́wọ́ ló débi lọ́kọláya.
Ókè tán. Ó dáa o.
Kí ni ìdájọ́ yín báyìí?
Ọlọ́sàn ni.
Ìyẹn ní pé ìdájọ́ kan kọ́lọ̀ ń ṣàánú.
Wọ́n lọ́lọ́run ó ṣàánú wọn. Ẹ ní nǹkan.
Ẹ ní.
Hello.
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 À ń gbọ́ yín.
Hello. Ẹ ṣé wọ́n ti ń fẹ́ra wọn tẹ́lẹ̀, wọ́n ti jẹ́ yẹn pẹ̀lú lẹ́gbọ́n ẹ̀gbọ́n yẹn ti ń fẹ́ra wọn tẹ́lẹ̀?
Rárá o, ìgbà tó fẹ́ ràn wọ́n lọ́wọ́.
Owó iléèwé ló di pé terms and conditions
applied.
Àwọn òbí náà sọ pé kó ràn ọmọ àwọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, pé tó bá ti ràn lọ́wọ́, wọ́n máa fẹ́ra wọn.
Á dẹ̀ fẹ́ra wọn, wọn tó ti níyàwó.
Òkè, ṣé ọmọbìnrin yẹn nífẹ̀ẹ́ ọkùnrin yẹn àbí kò nífẹ̀ẹ́ lẹ́yìn ìgbà nígbà tí wọ́n sọ yẹn, sọmọ yẹn sọ pé ó sọ
Àwọn àwa mọ̀
Àmọ́ A lè sọ, ìtàn la gbọ́.
Ìtàn la gbọ́.
Àwọn òbí ló fọkàn bọ̀dá yẹn balẹ̀ pé ẹ bá pé kọ́ ṣe báyìí pọ́nmọ yìí máa fẹ́ra wọn. Gbà tọ́mọ yẹn dẹ̀ ṣe tán, wò pé ọ̀nà ò gbàbẹ̀.
Igbó ni.
A jẹ́ ọmọbìnrin ò lẹ́bi, ọmọbìnrin ò lẹ́bi. Ó dàbí pé èèyàn fẹ́ fọ́ ọ̀rọ̀ sí ọ̀rọ̀bìnrin, ọ̀rọ̀ yẹn obìnrin dẹ̀ le nítorí kò fẹ́ ẹ má fọṣẹ̀ láti ṣe.
Ṣé bí bàbá ẹ̀ wà ń bẹ̀, kí ló tí bàbá ẹ̀ náà gbà láti sọ pé kí wọ́n fi ọmọ àwọn Kọ́ fi tọrẹ?
Kọ́ fi tọrẹ.
Ẹgbẹ́ ní ọ̀pẹ́ kọ́sì wọ́n ń sọ ń jẹ́ náà pé ẹ má fọ́ṣẹ̀ ọmọ yìí láti ṣe arákùnrin, ẹ jẹ́ kó ń gbọ́ olólùfẹ́ tiẹ̀.
Láti nù.
So ẹlòmíì tọ́lọ̀ ò bá kọ wọ́n pọ̀ tó jẹ́ pé ní bóyá káwọn ò bára mu. Ó yẹ kí wọ́n bá wọlé yẹn tán, ẹ̀yin gan tẹ́ jóbi gan máa bẹ̀rẹ̀ sí ní regret pé tá a bá wù ú. So kó lóun bá kó dáhùn kó sí ọ̀pọ̀lọpọ̀ àánú fún gbogbo wa.
Àmín.
Ó dẹ̀ ṣàánú fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àbúrò mi náà tí mò ń wò ní lórí amóhùnmáwòrán. Tẹ́ ẹ bá sì lọ́kọ ló bá ń sọkọ lálùbáríkà fún yín o. Ẹ̀yìn sí àìrẹ̀ ní ti gbélé egbò. Gbogbo ọmọ tó bá tara yín jáde, ọlọ́sìn wọn ní ọmọ aláìbáríkà tó nà tẹ́ síbẹ̀.
Ẹ ṣeun.
Ẹ jẹ́nẹ́rà nínú sójà àmọ́ yàtọ̀ sọ́lọ́pàá o.
Ó dá, ẹ ṣeun. Aláàjì láti Kaduna, Aláàjì Kẹ́hìndé láti Kaduna, àwọn tí à ń kó àwọn ṣe níyàwó wọn gan bá wa sọ̀rọ̀. Ẹ ṣeun. Wọ́n ní a máa fọ ọlọ́pàá, wọ́n gbọ́ ẹjọ́ wọ́n ń wá yín.
Àwọn kọ́ la sọ bẹ́ẹ̀ o,
Aláàjì ló sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ pé
Nǹkan tá à ń sọ dùn. Tá bá dẹ̀ ní ká wò lóòótọ́, àwọn òbí mi lọ kó bọ́wọ́bọ́wọ́ bọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí àwọn òbí mi, nǹkan tí wọ́n ní, nǹkan tọ́wọ́ èèyàn tó kéèyàn má fi gọ̀gọ̀ fà á. Òun ló délẹ̀ tó ń sìn ọmọ yẹn wá wà láàárín méjì.
Ẹ wọ́n á fi sáàrin
Ó ní ọmọbìnrin kan tí ọkùnrin fẹ́ fẹ́. Nígbà tí bọ́dà yẹn fẹ́ fẹ́, ó ní à òun máa sanwó kọ́ṣẹ́, òun máa ṣe kinní kan. Báyé ń sọ̀rọ̀ ìtàn yìí nìsín, mo ṣe tí wọ́n á rántí bí fún mi ṣe mú ti àwọn òbí yẹn wá. Ní bàbá ọmọ yẹn ni bọ̀dá dẹ̀ lọ bá tààrà, kò tiẹ̀ bọ́mọbìnrin sọ̀rọ̀ ìfẹ́ àbí nǹkan. Bàbá ẹ̀ bá ní, "Ah, rárá, a lè ṣe bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé o fẹ́ fẹ́, wàá bá sọ yẹn lọ́tọ̀ láyé rẹ̀."
Lọ́tọ̀.
Ṣùgbọ́n èwo ni pé fẹ́ fi owó ra ọmọ?
Ó fẹ́ lọ kọ́nà.
Wàá wà rà tán, wà ní pé ah, mo sanwó iléèwé ẹ̀, mo tún sanwó orí ẹ̀.
Àwa máa Ọmọ kò ní rí mú mi.
Ọba lù pa gan, ọmọ lè má lè sọ̀rọ̀.
Ṣé ẹ mọ̀ pé tọmọ ẹ kíní máa le tọmọ ẹ bá fi tipátipá tó bá fi tipátipá fẹ́ bọ̀dá yẹn fún pé kò nífẹ̀ẹ́ yẹn, tó bá
Ó le o.
Wàhálà ni.
bẹ̀rẹ̀ lílu, á lu ọdún 7, owó ọdún 7 yẹn, owó ọdún 7 á lù jáde.
Wọ́n lè ṣe ra wọn ṣe.
Ọmọbìnrin yẹn náà dẹ̀ lè ṣèkà fún nítorí pé kò nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni. Àìmọye.
Láti wò pé kí ni ṣe bẹ́ẹ̀ fipá fẹ́ mi Máa fojú yíyan máa bó á di wàhálà.
Ó lè fún lóògùn jẹ gan. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yìí ó pín sóríṣiríṣi tá a bá ní ká wò ó. Kí gan làwọn òbí mi pàápàá.
Nǹkan tó ń dálẹ̀ ló pọ̀ jù.
Ọ̀rọ̀ fẹ́ ti le ju kẹjọ kẹ́ jókòó pẹ̀lẹ́ bí kan
Ẹ family meeting.
Ọmọ nítorí kí ìbádọ́rẹ̀ wa yìí kó lè máa lọ, Kí ìfẹ́ wa yìí kó lè máa lọ.
Ayé àtijọ́ nìyẹn.
Kọ́mọ mi fẹ́ ọmọ yín.
Ọmọ ní èmi àti ọmọ Mrs. Kọ́mọláfẹ́ àjọṣe secondary school ni.
Kò rí bẹ́ẹ̀ o.
Àjọṣe secondary school ni. Ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ máa ń wọ̀ ẹ́.
Wọ́n máa fọmọdọ́ rẹ̀.
Mọ̀ pé tó bá wá, ó máa ń wọ̀ ẹ́ pé, "Ah, ọmọ tó dáa lọmọ yìí." Mo dẹ̀ ti sọ fún ọ̀rẹ́ mi.
Ẹ mọ tó máa ṣe tó bá ti wá wá, tó bá ti ń bọ̀ nílé yín, wọ́n wá mú ọmọ Tó bá ti wá mú wọn dání tán ti wọlé.
Wọ́n á mú ọmọ wọn dání. Wọ́n á jẹun tó fi pálọ̀ lẹ̀ fún yín.
Ẹ ọ̀rọ̀ lẹ̀ fún yín, ẹ̀yin méjèèjì nìkan máa wá wà ń bẹ̀.
Ẹ máa bọ́ Máa jẹun mi tó, màá dẹ̀ máa wọ̀ wọ́n pé yes.
Kí ló kù? Kí ló ṣẹlẹ̀?
Mo tiẹ̀ lè má jẹun yẹn gan tán.
Màá jẹ́ kí bọ̀dá yẹn mọ̀.
Èmi gan máa bá wọn dìde.
Màá jẹ́ kí bọ̀dá yẹn mọ̀ pé wo wọ́n set wa up ní so àdẹ ní fall fún. O ní mi ò like ẹ, wọn náà dẹ̀ like ẹ tó.
Máa wọ̀ Ah, like ara wa.
Mú ọ̀nà ara wa.
Èwo ni táwọn ọ̀rẹ́ máa fọmọ dọ́rẹ̀ẹ́?
Kò tiẹ̀ kò dá.
Wọ́n ti sọ pé àwọn ọmọ àwọn jọ máa fẹ́ra wọn.
Àwọn ọmọ yẹn wá délé wọn lọ máa ṣera wọn ní jàǹbá.
Àgàgà àwọn, ó dà pé inú rédíò kan la ti ń gbọ́ pé àwọn ọmọ olówó, àwọn ọmọ tó wà nínú òṣèlú.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ń ṣe fọ́mọ wọn nìyẹn.
Wọ́n fọmọ di political assignment, wọ́n fọmọ ṣe gbọ́ kí nǹkan máa fọ òun náà ni kábáníkáwé lè sìn òṣèlú ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyá àti bàbá wọn ti tòṣèlú bọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ti tòṣèlú bọ̀.
Tó bá wá yá, ẹ wá gbọ́ pé wọ́n ń pínyà, wọ́n ń pínyà, ẹ máa wọ pé tírélà wo ló ń gbà ní wọn kọjá tírélà.
Tàbí kó tẹ̀ máa ń lura wọn lójoojúmọ́.
Òun náà ló sọ pé 2023 ló ń súnbọ̀ yìí. Wọ́n á tún fi ìrẹsì àti kíní wọ́n á fi gba ọdún 4, odidi ọdún 4 Gbọ̀gbà lọ́wọ́
ọdún 4 lọ́wọ́ wa.
Irú àwọn òbí tó bá lè ṣe báyẹn ń sìn, tó bá fún wọn 5K owó
Ẹ̀dẹ̀ máa wọ́n
Wọ́n á gbà 5K.
wọ́n á gbà.
Ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wọ́n pẹ́ gbàgbé nǹkan.
Ok, 5K tún ti pọ̀ jù. Wọ́n pẹ́ gbàgbé o, wọ́n pẹ́ gbàgbé.
Ẹ wo 5K tá gbà ń jọ́ àti ráìsì gbogbo bọ̀lẹ̀, gbogbo bọ̀lẹ̀ táwọn politician jẹ lẹ́gbẹ̀ẹ́ títì.
Níjọ́ sí. Ọ̀sẹ̀ kan, Bẹ́ẹ̀ ni, àkàrà gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀.
Ìjọ wọn láti bá yín jẹ
Wọ́n tẹ̀ tí ń jọ̀gẹ̀dẹ̀ báyìí ní kíláàsì.
Òun dà lónìí.
Wọ́n ti ń jọ̀gẹ̀dẹ̀.
Ọlọ́run jọ kó bá wa ṣí àwọn gbogbo èèyàn, kó ṣí wọn ní
Àmín, àmín.
Gbogbo nǹkan kọ́ ni títà.
Gbogbo nǹkan kọ́ ni títà o.
Wọ́n tún ta, wọ́n tún ta ọmọ.
Hello. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti sẹ́yìn ní ìyá àti ìfọlá láti sẹ́yìn.
Ẹ bá wa dá sétò.
Ìsẹ́yìn láti sẹ́yìn ìfọlá láti sẹ́yìn.
Ẹ tẹ̀síwájú.
Ìgbésẹ̀ tó ṣe gbà fọlọ́run ó gbà fọlọ́run gidigidi.
Fọlọ́run ní sinmi.
Ó gbà fọlọ́run ni. Ó gbà fọlọ́run.
Okay.
Ọlọ́run kò wọ́pọ̀ yìí. Ọlọ́run kò wọ́pọ̀ yìí. Kọ́lọ̀ wọn kò wọ́pọ̀. Wọn fẹ̀rẹ̀ wà pé àwọn èèyàn tó bá fẹ́ díyàwó. Wọ́n mú ìsìnkà àwọn fọ́dún 10. Tí wọ́n tẹ̀sílẹ̀ fẹ́ àwọn lẹ́yìn ọdún 10. Ọlọ́run kò wọ́pọ̀ yìí. Ọlọ́run kò wọ́pọ̀ yìí.
Ọlọ́run kọ́ pọ̀, ẹ ṣé, ẹ ṣé.
Wọ́n ní ká gbà fọlọ́run ní sinmi, wọ́n ní kí bọ̀dá yẹn gbà fọlọ́run.
Gbà fọlọ́run.
Ọlọ́run kan wọ́pọ̀.
Ọlọ́run á pèsè ìyàwó mi.
Tó bá jẹ́ pé Ọlọ́run kan wọ́pọ̀ nǹkan.
Ẹ kíákíá rẹ́gí ni ó ṣe.
Àwọn òbí yẹn ló àwọn òbí yẹn
Irọ́ ni àwọn míì lágídí. Àwọn Godswill míì wọ́n stop.
Tí bọ̀dá yẹn bá lọ fògùn, tó bá lọ fògùn bá bèbí yẹn sọ̀rọ̀ nǹkan.
Àníkálẹ̀ lòmíì ni kì í ṣojú bọ̀rọ̀ ọ̀rọ̀ tá a rọra sọ ẹ̀ á ti lọ sí
Ṣé o mọ̀ pé nígbà kan mo mọ èèyàn kan tó sọ pé ah, ó sọ fún ọmọbìnrin yẹn wípé mo máa fẹ́ ẹ dandandandan sẹ́. Ó ní tó bá máa gbà, ó dẹ̀ lóun máa fògùn fẹ́. Ó lóun máa jí gbé, Òun lè di kọ́ jí gbé, òun máa lọ fi sí yàrá kan, wọ́n á dẹ̀ máa fún lóúnjẹ, fún lóúnjẹ, fún lóúnjẹ oríṣiríṣi. Ẹ wo, àwọn èèyàn ń dán nǹkan wò. Ẹni tó lè sọ yẹn fún èèyàn tí kò sanwó iléèwé ẹ̀.
Kí ni ká wá sọ sí ẹni tó sanwó ilé?
Ó sanwó ilé ọdún 7.
Ọdún 7.
Ọdún 7 tó ti dúró. Kòdà yẹn dẹ̀ lè má mọ obìnrin mi ò ní gbogbo ọdún 7 yẹn.
Hello.
Ọ̀dà yẹn náà ò try, kí ló ṣẹlẹ̀?
Hello, ẹ kúrò lẹ́ o. Ẹ bá wa lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àbúwọlé bẹ́ẹ̀ láyé sọ̀rọ̀.
Ẹ bá wa dá sétò.
Láti àwọn òkè jáde ló láyé sọ̀rọ̀ láti sábà báyìí.
Ok, ẹ tẹ̀síwájú.
Láti ṣògo, láti ṣògo.
Ẹ tẹ̀síwájú.
Ṣé ẹ rí ọmọkùnrin yẹn? Ṣé ẹ rí ọmọkùnrin yẹn kò jẹ̀bi? Ọmọbìnrin yẹn náà sì ní kò jẹ̀bi. Àwọn méjèèjì sì fi lájọ fẹ́ ìyàwó lọ́kọ lọ́tọ̀. Torí kò sí àdéhùn láàárín àwọn méjèèjì. Bàbá àti ìyá ní ìfẹ́ sí kí ọmọ wọn fẹ́. Kí wọ́n fi owó wọn lọ́ọ̀kan sílẹ̀. Owó rẹ̀ ní àti ìṣe tí wọ́n fẹ́ yàwó. Wọ́n ti jẹ́ kí àwọn méjèèjì kó ti lọ́ra bàbá wọ́n jọ kọ́ fẹ́yàwó lọ́tọ̀ kọ́ lọ lọ́kọ lọ́tọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Òótọ́ dẹ̀ ń ta bá ní káwọ́, kò sádéhùn láàárín Kò eléyìí ò jẹ̀bi, ọ̀hún ò jẹ̀bi, àmọ́ nǹkan tèmi máa sọ, báwo ṣe máa fi eléyìí ṣe lọ ni pé nǹkan téèyàn ò bá ní jẹ, téèyàn má fi rún.
Kò sádéhùn. Kó má fi
Àwọn bàbá wa àti ìyá wa, bá a ṣe mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ wa tó, wọ́n máa ń gbé àwọn ìgbésẹ̀ mi tó yẹ pé kò fi bẹ́ẹ̀ dá tó.
Bá wa lára mu. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, nǹkan tó bá ti mọ̀ pé àwọn ọmọ yín lè bá dilé ẹ tí ẹ lè yàn fọ́mọ lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ ìyàwó òbí, ẹ lè yàn fọ́mọ pé
Àbí ọmọ.
Láyé òde òní,
bóyá ó lè
Ọ̀pọ̀lọpọ̀ nu yín náà lẹ mọ̀ nǹkan tójú yín rí ní ilé tẹ́ wà.
Ẹ má fọmọ dọ̀rẹ́, ó ní oore kan tíyàn kan ti ṣe fún yín, ọmọ yín lẹ wá fẹ́ fi san.
Látàrí pé
Ẹ jọ̀ọ́, àwọn òbí, ẹ jẹ́ ká jáwọ́ nu gbogbo àwọn ìwà fọmọdọ̀rẹ́, fọmọ ṣe kinní kan. Rárá, kò lè ṣeé ṣe. Àwọn ọmọbìnrin náà àtọmọkùnrin, n tó bá ti lè jẹ, máa fi irun mú, torí ó máa ń háyàn lọ́nà fúngbà tíyàn bá jẹ.
ó sì lè ṣèyàn léṣe.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, láti ọ̀dọ̀ mi ń bí, ẹ jẹ́ ká máa dágbére. Ìpàdé wa ó di ọ̀túnla, wọ́n ń pè ní ṣọ́jọ́ ajé ni. Thank God it's Friday.
Friday.
Ọjọ́ Ẹtì ní ìpàdé wa tún dà. Ẹ wo, ó dàbọ̀ láti ọ̀dọ̀ mi ń bí.
Yàtọ̀ sí pé wọ́n tẹ̀ ń rán yàn lọ sílé ìwé, àwọn kan ń dá obìnrin lókòwò pẹ̀lú èrò ọkàn pé tán bá ti dá lókòwò tán, wọ́n á fẹ́ra wọn. Tọ́rọ̀ kò sì ní rí bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin, àmọ̀ràn mi fún yín ni pé tẹ́ bá ti mọ̀ pé kò sífẹ̀ẹ́ ní ọkàn yín fún ẹni tí ó ń ràn yín lọ́wọ́, ẹ yètè sọ.
Ẹ tú wọn sílẹ̀, jẹ́ kí wọ́n lọ.
Ẹ sọ kó kúnná, kọ́ mọ nǹkan tó ń fojú winá, kọ́ má kàn náwó sí gbàtú. Adégbèjú Adégbìtẹ́ lórúkọ tèmi náà ń jẹ́. Ìpàdé wa lọ́jọ́ Ẹtì bí oyin ní. Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ ni ò ní tèmi, ní tó bá ní jẹ́, gẹ́gẹ́ bí fún mi ṣe sọ, má fi irun mú.
Bẹ́ẹ̀ni, má
Ẹ̀yin èèyàn náà, kẹ́ gbìyànjú láti máa ṣoore láì fi kọ́ nǹkan. Dandan kọ́ ni kẹ́ fi kọ́.
Ká dẹ̀ má jókòó tì í. Ká má lóore kẹ́ ẹ move on.
Bẹ́ẹ̀ ni. A ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, tí ẹ ti pè wọlé. Ẹ tún darapọ̀ mọ́ wa ní ọjọ́ Ẹtì fún àkọ́tún ètò yìí. Ẹ lè ṣe àtúnwò ti òní ìkẹtùnwò lọ́la ní dédé aago 4 sí aago 5. Ẹ pàdé wa ní ọjọ́ Ẹtì. Èmi Péjú àti Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́ náà là ń kí yín pé kọ́lọ́run Elédùmarè kó fi ire àti ayọ̀ kó kẹ́ wa.
Ẹ jẹ́ ká dẹ̀ fi eléyìí ká fi máa dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́rọ bọ́tìnì wa.
Bẹ́ẹ̀ ni, Daniel.
Mr. Suleiman.
Mr. Suleiman, Alex, bẹ́ẹ̀ ni, gbogbo wọn tẹ́ bá wa gbé.
Benedicta Ọdún, gbogbo yín náà là ń
Gbogbo yín ká tún ṣe báyìí, ká ṣe ní ọjọ́ Ẹtì. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.